Àbí Adéẹ̀yọ̀, ó ti ẹ̀dá bí mo ti pàdé rẹ̀. Ń bọ́dà.
Mo fẹ́ dókè odò lọ́dọ̀ ọ̀rẹ́ mi o.
Ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n bẹ́ẹ̀ lè.
Bọ́ bá ti délé, kò jíṣẹ́ fún ìyá rẹ̀ pé mo ní mo fẹ́ rí. Ọ̀rọ̀ kan wà tó ṣe kókó, kó má pẹ́ o. Ọ̀rọ̀ tó ṣe kókó ni o, kó wá rí mi o, kó bá ń jíṣẹ́ fún un. Ṣé o ti gbọ́? O ọ̀rọ̀ tí ò bá gbàrọ̀ ẹnìkan ìfà.
Akínkúnlé.
Abẹ́rẹ́ bùjí.
Ìyá yín ló wà.
Ó ìyá yín mo wà.
Kí ló ń ṣe yàn yín? Ibi mo mọ̀ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ owó ni.
O ṣeun. Ohun tí mo ń rò hàn yín gan-an tí mo dúró sí, òun ló sọ òun. Kò tí ì yé mi bó láti ṣe.
Àwọn àgbàlagbà bọ̀, wọ́n pé èèyàn kì í lẹ́ni ní mọ̀sán kó mu kíkan. O ò ṣe lọ bá àbúrò ìyá rẹ kọ́kọ́ bọ̀tọ̀ tí ń bẹ nílùú Ìdọ̀fin, bóyá yóò ràn ọ́ lọ́wọ́.
Kọ́kọ́ bọ̀tọ̀, òótọ́ ọ̀rọ̀ ló mọ̀ sọ, orí wí o, àmọ́ n ò fi taratara fẹ́ ronú lọ bẹ̀. Wọ́n ṣe nǹkan kan fún mi ńgbà tí ìyá mi rán mi lọ bẹ̀ kọjá, ó dùn mí díẹ̀.
Akínkúnlé, èé ṣe tó ń ṣòro bí èwe? Ẹni bá ṣe ohun tó dùn ní rí, ó lè padà wá ṣe ohun tí ó dùn mọ́ ni. Ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà tó lọ́hùn, nǹkan kan ló ṣẹlẹ̀ sígbà òun. Ó dá mi lójú pé bó o bá padà lọ, yóò ràn ọ́ lọ́wọ́.
Wọ́n là ń pé gbọ́n ni a kì í pé gò.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bí n bá tiẹ̀ ní mi lọ, ta la ní tí ó bùn wa? Jẹ́ ń gbìyànjú. Jẹ́ ń lọ, má ṣe bó ti wí.
Ìyá Àlàbí Adéẹ̀yọ̀, ọmọ rẹ̀ jíṣẹ́, olóríire lọmọ ó níyè ní. Ìyá Àkànjí ló fẹjọ́ rẹ̀ sùn. Wọ́n láwọn ọjọ́ ń dájọ́, ẹ sì ti kéèsù tiyín, kí ló dé tẹ̀ dá tiẹ̀ padà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Àyà mi padà wá gbowó wá gbọmọ. Ìṣe bí ọmọ mi sẹ́yìn lè fẹ́ fẹjọ́ rẹ̀ sùn mí. Ìyá wa, lóòótọ́ ni o, ìyá Àjọkẹ́ ló fẹ́ dàjọ́ yìí mọ́ òun lọ́wọ́. Tó yé báyìí, mo sì ti sọ fún un, mo ti ṣàlàyé gbogbo rẹ̀ fún un pé ń gba gbogbo owó yẹn jọ, ń wàá kó owó rẹ̀ fún un. Ẹ dákun, ẹ bá mi bẹ̀ ẹ́.
Ń tí wàá ń pẹ́ jù náà, wọ́n ní ìrètí pípẹ́, ẹ máa ṣọkàn láàárẹ̀. Ó ṣe wọ náà, ọ sọ̀rọ̀, ó yẹ kẹ́ wá mú un ní bàdà. Ìyá Àjọkẹ́ òun bọ́ bá délé ọ̀sọ̀ fún, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ báwọn bàbá wa àtìyá wa ṣe máa ń pòwe ni pé akéèsù má dà ọ̀tá àjọ ni. Wọn gbàtẹ́ tí kò ti yín, ó yẹ kẹ́ dá tiẹ̀ náà padà fún un. Ẹ sì mọ rúùpù tó wà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ìyá wa, ẹ dákun, ẹ bá mi bẹ̀ ìyá Àkànjí wọn. Ṣé ẹ rí bí bá ṣe ń kúrò lọ́dọ̀ yín báyìí báyìí, ọ̀dọ̀ ìyá Àjọkẹ́ ni lọ, yín lọ bá. Ṣé ẹ gbọ́? Ẹ dákun, ẹ bá mi sọ fún un tó bá máa fi dòṣùpá tí ń bọ̀. Yóò gbowó rẹ̀. Ẹ dákun, ẹ bá mi bẹ̀.
Mọ́tò jíṣẹ́, èmi ní òjíṣẹ́.
Akínkúnlé, òòrùn owó tí mo fẹ́ gbé fún ọ yìí lọ́ọ̀rẹ́ fi ṣiṣẹ́ ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Ṣé wọ́n mọ̀ pé ọ̀gbìn lówó bójò bá rọ̀ sí i, òjò tó rọ̀ sí àgbàdo tó fi di tọ́pọ̀, ó dúró gẹ́gẹ́ bí akíkanjú èèyàn lórí owó téèyàn bá ní iṣẹ́ tó o bá fi ṣe ní mú tí fi dirú tí fi dìgbà. Jẹ́ ń fi tan àgbẹ̀ kan ṣàkàwé fún ọ. Àgbẹ̀ ó mọ̀ sínrin àgbàdo báyìí, yóò kì bọnú ebè. Bólódùmarè ọ̀bá jẹ́ ó jóná mébì tó jò bá rọ̀ sí, tágbàdo ọ̀hún bá yọmọ, orí pé ẹgbàágbèje ọmọ níbẹ̀ lára àgbàdo. Orí ojú tèmi náà rí kí n tó máa lówó. Nígbà bá sì lówó tá a bá fi han àwọn mọ̀lẹ́bí tára àta ọjà àǹfààní ẹni, àtúbọ̀tán sì fẹ́ dé. Ngbà.
Bàbá, ẹ ṣeun gan bàbá, ẹ ṣeun gan. Bẹ́ẹ̀ tí ń ṣe fún tẹrútọmọ náà lùi bàbá, Elédùmarè ń pò kìkì yín. N tí yóò borúkọ náà jẹ́, Elédùà ò ní gbé bá yín. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ wá wò ó, mo wá mọ̀ dá yín lójú pé ṣe eré lè tẹ́ ẹ ṣe yìí, mo mọ̀ pípẹ́ látìlẹ́yìn yín àti tọ́lọ́run, mo ṣe ju bẹ́ẹ̀ ṣe lérò lọ.
Bá a bá ti ń fún yín, ẹ̀yin náà lọ fi ṣe tó tọ́, kò sì ní tán lọ́wọ́ rẹ̀.
Àṣẹ.
Ìwọ náà ò dìde ọ̀la. Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun gan bàbá.
Bọ́ ọ bá dé ta, àwọn tí ń gún yàn pé mo ti ṣe tán, wọ́n bá gbóúnjẹ mi hàn.
Ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀ o.
Aláàyè àsọ Nígbà wàá bá mi tó ní kí n jọ, kí n fi owó àjọ alájọ kí n fi bọ́ láṣìírí. Mo fi owó àjọ alájọ mo fi bọ́ láṣìírí sán. Ò wá fẹ́ fún mi lówó òun. Ẹ dákun, kí n mo ṣe fún ọ? Ṣé èèyàn máa ń ṣe oore kó dibi ni? Ẹ́ àbí wọ́n lè sọ ẹran mẹ́ran kíkan kan pọ̀ pa ni?
Ẹ ṣeun o, ẹ kú àtótónu látàárọ̀, ẹ kú àlọ́bọ̀. Ẹ dákun, ṣebí tí n bá ti sanwó yín, gbogbo tí ń rùn lẹ̀ ti tán.
Ó bá tán, ó fún mi lówó mi.
Ẹ fún un ṣẹ́jú kan.
Aláyé àsan láti jàtí tàbẹ́ ẹ̀ máa rí ẹ. Ó wá bá mi ìfowóbù ọ láṣìírí tó wá fẹ́ fún mi lówó mi. Bọ̀ fún mi owó jọgbọ̀n.
Ìyá wa, elédùn ò ní jẹ́ arógun ìjọ̀gbọ́n. A sì solódì ara wa o.
Àṣẹ, dákun bùn ló bá
Owó ọ̀hún rèé, ìyá wa. Ẹ ṣeun.
Sọ́wọ́ yìí pé.
Ọ̀wù ó pè.
Bí n bá lè délé kawó yìí, bí owó yóò bá lè pé, yìí ń bọ̀ yá yìí wá fàjọgbọ̀n ni.
Ẹ ṣeun o. Elédùà ọmọ ṣeun o. Tọ́jọ́ ta ó yọ̀ mí.
Ṣé gbogbo yín lẹ̀ ń fọkàn bá nǹkan tí mò ń wí fún yín? Mo wí fún yín pé Ọ̀ṣun kò fẹ́rọ́, bẹ́ẹ̀ ni Ọ̀ṣun ò fèké, Ọ̀ṣun ò sì fẹ́ ká máa mú kan mọ́ kan. Mímọ́ ni tọ̀ṣun o. Gbogbo ẹ̀dá tó bá ń ṣe bẹ́ẹ̀ lórílẹ̀ ayé yìí, aṣọ wọn máa ń pọ́n bí aṣọ àparò ni. Òun lẹ máa ráwọn ẹlòmíì tí ó máa rìnrìn sí rìn sí, tí wọn ò bẹ́gbẹ́ pé, tí wọ́n rìnrìn ìdọ̀tí, torí pé wọ́n mú kan mọ́ kan ni. Òtítọ́ inú wọn ti sọnù. Torí ìdí èyí ni mo ṣe ń fi kọ́ yín ní gbogbo ìgbà pé ńgbẹ́ bá wà láàyè ara yín, bí mo ṣe kọ́ yín òun ni kẹ́ ẹ ṣe o. Ẹ mọ́ mu kan mọ́ kan o, torí èmi tí mo jẹ́ ìyá yín náà, mímọ́ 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 ni. Ṣé ẹ ti gbọ́ mi báyìí?
Ìyá wa, àlejò kan ń béèrè yín lágbàlá.
Àlejò ọkùnrin àbóbìnrin?
Obìnrin ni.
Obìnrin, pé mò ń bọ̀ wá. Sọ̀rọ̀ mi ti yé yín báyìí. Ọ̀ṣun wàá fi ọgbọ́n àti ìmọ̀ yóò fi àṣẹ. Àdúrà yín ó gbà. Àṣẹ. Kankan nù yín ṣàwátì. Àṣẹ. Ẹ̀ ní ọmọ mi lọ́wọ́ bí ọwọ́. Àṣẹ. Ẹ jẹ́ lọ rí lálejò tí ń bèrè.
Yèyé o.
Tàǹgbé Akínkúnlé orí níta àjọ sọnù.
O ṣeun Bíléwùmí, ó kú àfọmọnìyàn ṣe, ó kú bọ́rọ̀ mi ò ṣe sú ọ.
Ọ̀rọ̀ rẹ̀ ò lè sú mi láéláé. Kí la wà fúnra wa fún? Ìwọ ń tèmi, èmi ń tiẹ̀. Ìwọ mò ń bọ̀, ìwọ ń tiẹ̀, mọ̀ ń relé, á ríra lọ́la.
Ó dà, ìyá wa.
Kó lè lọ, ṣe bẹ́ẹ̀ jọ wá ni yóò sì àmọ̀ dá lọ lé.
Àlejò sùn sí àyín kó o mọ̀ ọ lọ, èmi ó sùn tì ọ́ níbí.
Bá ń kọ́ o, Bíléwùmí, sórí ooru tí ń bẹ lọ́dọ̀ mi hà yín kò kéré o.
Ìmú mọ́ à, ìṣẹ́jú mẹ́rin ilẹ̀ fi ń mọ́.
O ò lè sùn bí.
Ó dáa, wáyé pé ti báwọn ni fúngbà díẹ̀ náà ni sáàjà kọ́kọ́ mọ́ forí tì náà, gbogbo ẹ̀ ó tó yí padà. Ẹ̀yin tó bá rí báwọn ni o, a lè dá lọ o, ó sìn àsọ́nà díẹ̀ o, torí àjìnlá.
Ìyẹn wọn ṣòro, òṣòro, o ṣeun aya mi. Bíléwùmí. Òlé mi,
Èmi nù.
ẹni Akínkúnlé òrí tó ń borí ẹ̀ léèrè. Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀.
Láàrin gbogbo ẹyẹ, ọ̀kìn rẹ̀ wà láwùjọ.
Ìyẹn pé lóòótọ́.
Ọlọ́run, ó dáa pọ̀ lọ́mọbìnrin. Dúdú ẹ máa ń dán ni.
Ṣé máa tán mi?
Ó wà tí n bá ti rí ọba ìṣe ló máa ń kọ bíi dígí.
Àbẹ̀rẹ̀ Ọlọ́run.
Ìwọ kan júwe nǹkan ṣoṣo kan tó o fẹ́ tí n ò ní ṣe fún ọ.
Béèyàn ọkùnrin ṣe máa ń ṣe nù. Bẹ́ẹ̀ bá sì ti rí nǹkan tẹ́ fẹ́ nísìn, ayé ò wálẹ̀, ẹ sì dọ́lu ẹ̀ ságbádá.
Èmi àrágbérí.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin bíi tèmi kọ́. Òun fẹ́ fi dá ọ lójú. Gbogbo ohun tó o bá fẹ́ pátápátá náwó sí i, n ó ṣe fún ọ.
Akínkúnlé o, ẹ ǹlẹ́ o. Akínkúnlé,
Bó ní kẹ̀ẹ́dẹ́.
Akínkúnlé sì dá a lóhùn.
Ǹlẹ́ Àmọ̀kẹ́.
Akínkúnlé, alẹ́ ǹlẹ́.
A ti ń dá ọ lóhùn, kí ló dé?
Ẹ̀yin gbọ́ dáadáa ni mo ṣe ní kí n dáadáa ni.
Akínkúnlé, ṣé kò yín pò ń tàn mí ṣá?
Tàn ẹ̀wẹ̀wẹ̀. Láyé mi ń ò jẹ́ tán ọ.
Torí bẹ́ẹ̀ bá ti rí nǹkan tẹ́ ń wá ní ìsara yóò wálẹ̀ ni o.
Mo wí bẹ́ẹ̀ mọ́, kì í ṣe gbogbo ọkùnrin. Ẹ dákun, ọwọ́ mi ń kan nǹkan o.
Bèbè ni.
Èmi ò bá wọn fa wàhálà o, ìwọ ló ní ìmọ̀ ní sùúrù.
Bíléwù sùúrù ọ̀hún náà ló mọ̀.
Tani?
Bíléwù mi.
Tí o tí mọ̀ pọ̀ rẹ̀ Àjọkẹ́ ní pariwo.
Oríṣiríṣi.
Àjọkẹ́.
Orí yìí burú ni. Ẹ kọ́ sí dandan kankan kọ́ rí ibú kúrò. Kí ló ń kí mi fún?
Kí ló dé?
Àjọkẹ́.
Kí ni?
Sọ̀rọ̀ yìí àbí mi?
Dákun bá yín bá ti tiẹ̀ wá bí o. Yín bá ìtiẹ̀ wáyà yín.
Kí ló ṣẹlẹ̀?
Bíléwù mi. Ọmọ ti gbé nǹkan gbẹ̀yìn rẹ̀. Ta ló bàjẹ́ tí bàtà Kíkúnlé?
Akínkúnlé mi.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Kí ló ṣe?
Pékélé pékélé darúgbó jẹ gbèsè ta ni ó san. Akínkúnlé mo rí o, tí ń lọ́mọbìnrin, tí ń fẹnu kan obìnrin létè, kódà mo kì kò dá lóhùn. Nítorí bóbìnrin kalẹ̀ kẹ̀dí rẹ̀.
Akínkúnlé tèmi.
Bẹ́ẹ̀ ni o.
Bíléwù, Bíléwù ò fura. Bíléwù ò fura. Àjọkẹ́, Àjọkẹ́ onísára rẹ, oníbàárà rẹ ti.
Dákun, kí n ti tiẹ̀ náà rẹ̀ gangan sọ fún mi. Kí n ti tiẹ̀ náà rẹ̀ yìí.
Dákun, ṣé ìwọ ní kákíkúnlé ó fẹ́ ni? Bíléwù sórí.
Kí ni ìfẹ́ Akínkúnlé ṣe? Kí ni ìfẹ́ Akínkúnlé ṣe? Ọmọ tó ga tí ò ní tó lọ́pọlọ. Gíga nìkan la rí ìkọ̀sọ́pọlọ ọ̀kan. Kí ni ìfi ṣe?
Bíléwù ṣe Ó yẹ kó mọ̀ péjọ́ tí Àjọkẹ́ tó ti fojú kan Akínkúnlé tó ti mọ̀ pé àfẹ́sọ́nà rẹ ni.
Kí ni ìfi ṣe?
Àtijọ́ náà ló ti nífẹ̀ẹ́ rẹ̀. Ó kórìíra rẹ̀ ni.
Ọ̀rẹ́ mi tí mo parọ́ fún ọ ni. Dákun, ibi tá a bọ̀ rẹ̀ wá dé tí mo wá parọ́ fún ọ ni.
Ìyẹn Akínkúnlé tèmi. Akínkúnlé. Akínkúnlé.
Akínkúnlé mo rí o.
Àjọkẹ́ sọ ara rẹ.
Mo rí o. Ìwọ kan sọ ara rẹ.
Àjọkẹ́ sọ ara rẹ. Àjọkẹ́ sọ ara rẹ.
Ìwọ kan sọ ara rẹ.
Ó dáa.
Sọ ara rẹ kókó tó wọ́n ń gbé tó ti gbà mí. Òkú ní bá sòótọ́ ọ̀rọ̀. Wàá rò sọ̀rọ̀ lò ní sọ. Kí n gan ni. Ah ah.
Já lọ bẹ̀.
Wo mọ̀ bọ̀. Ọ̀rẹ́ mi mọ̀ bọ̀. Wọ́n ní mọ̀ bọ̀ kọjá mọ̀ lọ. Yóò lọ. Yóò tẹ̀lé mi. Yóò tẹ̀lé mi. Yóò tẹ̀lé mi.
Ilé Akínkúnlé, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ kó láti ẹ̀kọ́ gbọ́ dáadáa. Olódùmarè tá à ń gbó kìkì ẹ̀ yìí, ó ṣètò ilé ayé, ó ṣe pé ojú àbí igun tí kálukú bá gbà wọlé ayé ni ó ti rí. Ẹni ọba pé títọ́ ní ń tọ́ bẹ̀ orí wí, èèyàn tó sì ní wọ́n ń bubẹ̀ ní òun náà rí wí. Olódùmarè dágbé ẹ̀rùn, ó dágbà òjò, ó dá tọ̀dá, ó dágbà ọ̀gẹ̀nẹ̀tìn. Àbọ̀ ọ̀gbọ́n bí wọ́n bá wá pé ẹ mọ́ lọ àfi ń lọ ẹni wọ́n dí sáà ọdún wo lápá tí ń bẹ́nu sa òun. Gbogbo nǹkan lọ lásìkò tiẹ̀, kí ló dé tí wọ́n ò lóbìn? Gbogbo àwọn ọmọ ìyá onígàrí, àwọn ọmọ ìyá ọlọ́lẹ̀, àwọn ọmọ ìyá oníkíní tó jóbìn ló ń kó rọra káàkiri. Mo sì ṣe ìfimúfínlẹ̀ wọn ní òsì kankan tó ń fẹ́ nu wọn. Kí ló dé? Bẹ́yìn bá fọ́ àárò mọ̀dìẹ tó ní rogbo ni. Sọ ìwọ ọ̀fẹ́ lóbìn ni. Ọ̀rẹ́ mi kan bẹ bá a ṣe wí fún títí tínú kó tó dípò náà lọ rèé lóbìn ayédùn tí ń ṣiṣẹ́ gẹdú ọmọ tọkọ làbá ọ̀rẹ́ mi ń gbọ́ ọkọ̀ tí ò lóbìn. Kò sí tí ọ̀jọ́ lóbìn kọjá borí yìí kó bu jẹ kó ní òògùn mọ́ kó sọnù bó mú ọsàn yìí tán kó àmọ́ ń gbà bá sọ̀rọ̀ ọmọ kan wọ́n ti ń sábíàmọ́ lọ́dẹ̀ báyìí nísìnyí. Síbẹ̀síbẹ̀ kò pé kó bí ó kú lọ́dọ̀ rẹ̀ bí kíbi tó bá bá báyìí tóbi tóbi ni wọ́n jọ jókòó. Ìwọ náà wo obìnrin kan fẹ́ kó lè bímọ.
Ẹ ṣeun bàbá, ẹ ó lálẹ́, ẹ ó dàgbà bàbá, ẹ ní dàgbà àyà. Àpadà sí burúkú Elédùà ò ní gbé báyìí. Ṣé rí gbogbo ohun tẹ́ ẹ sọ tẹ́ ẹ ní wọ́n sọ nípa mi, tòótọ́ ni. Àmọ́ bẹ́ẹ̀ tí ń wo gbogbo àwọn ọmọbìnrin ìlú yìí, tìmùtìmù kẹ́gbin dànù ni wọ́n. Bàbá, kò sí ní tó kojú òṣùwọ̀n láti fi ṣàyà ńlé.
Sí ọ, obìnrin wo ló kójú òṣùwọ̀n? Kò sóbìnrin kankan. Ọgbọ́n táwọn bàbá mọ́nimọ́ni mọ̀yànmọ̀yàn wọ́n ní aláwòkú lóbìn. Ibi tí wọ́n bá wò wọ́n dé ńlé bàbá àtìyá wọn, ẹ̀ẹ́dí ọkọ ẹ̀ wọ́n ò ti lọ rèé wò yòókù. Àbí àwọn obìnrin tèmi náà fẹ́ nu lé, kì í ṣe bàbá mi ló bí wọn. Àjọgbé wa ara wa wò síra wa, à ń jọ ń gba gbogbo ẹ̀ mọ́ra náà ni. Ìyá tó bí ọ gbogbo tí ó ń ṣe kọ́ ní tẹ́ bàbá rẹ lọ́rùn. Ọ̀nà náà wà kan tó bá sùn ọ̀ ó mọ̀ mọ́ra ọ̀fẹ́ ni. N tí mo sọ fún ẹ, mo fẹ́ kó mú ṣàlóògùn ni o. O ò ní kú àkúrú bí iṣu o. Ọgbọ́n yọ yí ọ, bọ́ ọ bá fẹ́ fẹ́ pupa fẹ́ pupa, bọ́ ọ bá sì fẹ́ dúdú fẹ́ dúdú, bó sì jẹ́ méjèèjì ló kó pọ̀, ilé rẹ̀ fi kún náà ni.
Ó dáa kò dáa, ó kù díẹ̀ káàtó kí n ṣàgbà wọn mọ́ra.
Òòṣà alámìlú o, òòṣà alámìlú o, òòṣà alámìlú, tẹ́tí sí mi kọ́ ọgbọ́n tí mò ń bọ́ sọ.
Torí ti wéré báyìí tèkúté ilé àsopparadà báyìí ní ti gé àjà. Iṣẹ́ tí mo rán kó o lọ jẹ́ ní kíákíá, wàrà ń ṣe sà, wàrà ń ṣe sà báyìí ní kó o lọ jẹ́ ní kíákíá báyìí ní kó o lọ jẹ́ o. Ò gbọ́dọ̀ dúró, o ò gbọ́dọ̀ sinmi. Bẹ́ẹ̀ ni, ní kíákíá, ní kíákíá.
Ìyá mi, ẹ kú jókòó. Àlejò orí mi rè, Bíléwù lórúkọ rẹ̀. Ó lóun fẹ́ rí yín, mo fẹ́ wá kí
Ẹ lẹ́yìn ìyá wa.
Bóò ni?
Àlàáfíà ni.
Mẹ́ta gbogbo ara ilé ńkọ́?
Àlàáfíà ni gbogbo wọn bẹ.
Akínkúnlé wá ní mò ń bọ̀, òbí lè má bínú.
Ó dáa.
Akínkúnlé, Dákun, ṣé ìyàwó rẹ ni òun wá bá mi ní àbíbí ti bò?
Ìyá mi. Aya mi bò ní irọ́ o, ọ̀rẹ́ mi lásán ni. Ṣe bí mo ròyìn ọmọbìnrin kan fún yín nídàálẹ̀ tí mo lọ, àbẹ́ ti gbàgbé ni ọmọbìnrin tí mò ń sọ nù.
Lóòótọ́ mọ̀ ni. Ṣé Bíléwùmí ni ọmọbìnrin ọ̀hún?
Ó ní.
Bíléwùmí ni. Mo sì bá ya rẹ ni.
Irọ́ o, bí n bá wa máa yà mí wá bá yín, n wa ti ní ìbùn yín gbọ́ tẹ́lẹ̀.
Kò burú.
Àrífín àrífín nù.
Bíléwùmí.
Ẹ káàbọ̀ ìyá wa.
Ńlẹ̀ ọkọ mi. Wò ó, Akínkúnlé ọmọ mi, ó ròyìn rẹ inú ìrìn àjò tó rìn, ó ròyìn bó ṣe ṣe ìtọ́jú òun. Wò, Elédùà ó bá mi ṣètọ́jú ìwọ náà, yóò ṣèkẹ́ ìwọ náà, ojú ò ní tì ọ́. Gbogbo kùdìẹ̀kudiẹ tó ń bẹ lọ́hùn fún Elédùà ó bá mi ṣe fún ọ. Kí ni ohun tí wọ́n fi ṣe é lálejò kan?
Ẹ mọ́ ṣèyọnu. Ẹ wò, òun ló pọ́n ní dandan fún mi pé mo gbọ́dọ̀ yọjú sí yín kí n tó mọ́ ọ padà lọ sílùú wa. Tó bá dọjọ́ mi, ń mọ̀ jẹun.
Ojú ń tì ní, mo mọ̀ dáadáa. Ṣé kémi ò lọ bá ṣètò ẹ?
Ẹ wo ìyá wa, tó bá dọjọ́ mi, ń jẹ, ń mu, kódà ń tún sùn pẹ̀lú. Ẹ ṣeun, mo dúpẹ́ ìyá wa.
Burú. Ṣé kí n ní káwọn ọmọ mi bomi ọ̀sùn fún ọkọ kó fi gbòǹgbẹ?
Ah, rárá o, ẹ mọ́ ṣèyọnu. Ẹ ṣeun.
Kò burú.
Ẹ ṣeun o.
Kò burú o.
Ẹ ṣeun, ẹ pẹ́ fún wa.
Ọ bàlẹ́ láyọ̀ o.
Àṣẹ.
Mo dúpẹ́ o.
Ẹ ṣeun ìyá wa.
Ó dìgbà.
Ó dìgbà. Ó yá, ìyá lọ.
Ẹ jẹ́ n palẹ́sẹ̀ dà.
Kò burú.
Mò ń bọ̀ ìyá mi.
Ẹ ó jẹ.
Bíléwù.
Mọ́ pẹ́ kó tó padà yín o.
Mo gbọ́ ni ò gbà o, ìyẹn nípa Kúkúnlé ṣe o.
Ó ń sẹ́ mi.
Bíléwùmí, mo kọ́ àmọ́ lápẹẹrẹ o. Dákun, ṣé ńgbà tí Akínkúnlé mú ọ dọ́dọ̀ ìyá rẹ̀, sólómù ò fẹ́ ọ rárá ni àbóhùn ò fẹ́ ọmọ láyé wà? Torí kò fi taratara yé mi o.
Ṣe ló sọ fún ìyá rẹ̀ wípé èmi àtòun ọ̀rẹ́ lásán lásán ni á, pé aláàánú tún ni mí sóun.
Ló bá tán o. Mo sì sọ fún ọ̀rẹ́ mi, òkú ní gbọ́ tí n bá ń bọ̀ sọ̀rọ̀. Mo sì sọ fún ọpọ́rọ̀ ọkùnrin òun ṣe nǹkan tí yẹn mọ pàtàkì lọ títí bá òun. Mo sọ fún ọpọ́rọ̀ ọkùnrin èjìká nìyẹn mọ́ ń gbé sí i, bọ́ bá fẹ́ sòsì ó yí hàn dànù ni.
Àjọkẹ́, Àjọkẹ́, Bíléwùmí, mo dájọkẹ́ lóhùn o. Sórí gbogbo dájọkẹ́ ń sọ yìí, ọ̀rọ̀ obìnrin lásán lásán ni o. Ní tèmi rò pé o lè ṣe rèé o. Wọ́n sọ pé Akínkúnlé bí léèrè ń tákíkúnlé rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́. Ní tákíkúnlé bá sọ fún ọ, wọn náà mọ̀ ń tà ṣiṣẹ́ lórí, àbí bò ó ni?
Kí ni sí ọ? Kó pé pé kí ni? Dákun, yóò ṣe wá pè ṣó ṣẹ ni? Ọ̀rọ̀ dáadáa ló ń sọ lẹ́ni pé kó pa Kúnkúnlé pé kí. Dákun ọ̀rẹ́ mi, ojú mi dáadáa, yìí ń gbọ́dọ̀ rí ọkọ̀ pa Kúnkúnlé kankan o. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ fún ọ dáhùn? Mo gbọ́ nǹkan tí ń sọ fún ọ, ó sì pa Kúnkúnlé tó di kí ni? Ṣó ṣẹ ni? Ó sì máa ń sọ̀rọ̀ báwọn.
Àjọkẹ́ tiẹ̀ náà fẹ́ pọ̀ jù, ṣé wọ́n gangan ló lọ́kọ ni? A ní onísùúrù.
Ó sì wojú mi, dákun, ojú lọ̀rọ̀ wà. Bó o ti ń ṣe yìí kò yé mi. Bí n bá tiẹ̀ ṣẹ̀ ọ́, ṣe bó pè mí ó sì bá ń sọ ni. Tí n bá ṣe òwe mi ni, wojú mi ojúkòrò ìpojúkòrò jẹ.
Akínkúnlé, ní kúkú ṣe ń pè ìfẹ́ kọjú sí ọ, inú mi ò dùn ni, torí pé mo rí pé o ti fẹ́ pín ìfẹ́ rẹ̀ sí méjì.
Inú rẹ ò dùn?
Bẹ́ẹ̀ni.
Dákun, kí ló dé?
Ọ̀rọ̀ ìwà àti Bíléwù ni mò ń gbọ́ káàkiri ìlú.
Ṣé bí mo ti wí fún ọ lórí ọ̀rọ̀ Bíléwù, mo ní n ò lè fẹ́ Bíléwù. Mo jẹ̀rú ò bá ọ, mi ní ń já ọ láyà. Wò ó, mo kàn fẹ́ ṣarajọ díẹ̀ ni. Mo fẹ́ gbálé kí n gbánà látara Bíléwù, kí n gbowó díẹ̀ jọ lọ́wọ́ rẹ̀, kémi náà fi wá òwò kan ṣe, kí n lè rí ń tọ́jú rẹ̀ tó o bá dọ́ọ̀dẹ̀ mi ni.
Bíléwù ẹ̀wẹ̀wẹ̀, n ò lè fẹ́ Bíléwù. Gbọ́ o, gbogbo owó tí mò ń ná.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ bàbá. Ẹ kálẹ́. Ìyá wa Bíléwù ní pé ká gbé owó ìwà fún un.
Bíléwù.
Wọ́n sì ní kẹ́ má bínú o, bówó bá ti dòwúrọ̀ làwọn ò wá yọjú sí yín. Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ bá ń wí fún bó ṣeun bẹ́ẹ̀ ń tiẹ̀ rí wá sọ owó alẹ́ o. Ẹ rọra ń bẹ̀ ń wò.
Àìkú fálẹ̀ ifá ti ń tẹ̀. Àìkú fálẹ̀ ifá ti ń tẹ̀.
À ń torí àjàjà àjà níta ló ń jà lẹ́ǹkùlé òun. Sì mọ́ wá wò ó, gbogbo eléyìí torí tiẹ̀ náà mo ṣe ń ṣe o.
Ó ti jẹ́ torí tèmi.
Dákun, ṣé o rántí owó èṣù tó o bá mi sọ lọ́jọ́ sí pé ìyá rẹ gbà? Èmi ti bá Bíléwù sọ tẹ́lẹ̀ pé mo nílò owó. Ọlọ́run ò fẹ́rọ̀ àwọn ènìyàn ò fóòtọ́, ó wá ṣejú rẹ báyìí. Owó ọ̀hún ọ̀nàgbédè yìí o. Gbà gbà.
Kí n gbà.
Gbà.
Baálé mi, ó dọ̀ olójú ń pọ̀rọ̀ yóò ní lẹ́yìn.
A ní wọn ò lè fẹ́ Bíléwù, ìwọ ló ní mí mọ́kòrò ojú mọ́ sí ní sí ọtí ẹ̀rẹ́ rẹ̀. Bíléwù mi, Bíléwù mi, ẹ dákun, ṣé ìṣe pọ̀rọ̀ Bíléwù yìí ti fẹ́ máa dà lábọ̀rùn? Kálábọ̀rùn rẹ̀ mọ́ sí lọ dẹ̀wù mọ́ ń lọ́wọ́. Ó dàbíi pé ọmọ yìí èròǹgbà rẹ̀ ti yàtọ̀ sí tọ̀rẹ́ lásán o, tó jẹ́ pé kò sí kí ohun tí mo ní mo fẹ́ tí ò ṣe fún mi. Ojú olóore lásán lèmi fi ń wo Bíléwù mi, ojú olólùfẹ́ leléyìí tí ń fi ń wò mí yìí o. Ṣé wàá ṣe é ṣe? Irọ́, mi lè fẹ́ Bíléwù mi. Tí n bá ilé fẹ́ Bíléwù mi, àṣìṣe ńlá gbáà ni mo ṣe. Yóò mọ jẹ gàba lé mi lórí ni ó dájú. Mo lè fẹ́, mo fi ṣàtẹ̀gùn lásán ni. Àtẹ̀gùn ni.
Akínkúnlé, àyà máa kú ọ o. Ìwọ wá ló ń sọ fún ìyá rẹ wípé ọ̀rẹ́ lásán lásán lèmi àti ẹ, wípé mi ń ṣe ìyàwó rẹ.
Dákun, Bíléwù mi, ọ̀rẹ́ lásán lèmi àti ẹ ń ṣe. Ṣé èmi rẹ sọ̀rọ̀ ọ̀fẹ́ tì tẹ́lẹ̀ ni? Mo rò pé ọ̀rẹ́ lásán níbẹ̀ láàrin èmi pẹ̀lú rẹ ni.
O rò pọ́nrẹ́ lèmi rẹ ń ṣe, lèmi ń kówó fún ọ tí wọ́n sì ń gbà tó ń ná. Ẹ́.
Ẹ dákun, òtítọ́ mi bá béèrè owó lọ́wọ́ rẹ, òun fún mi. Bẹ́ẹ̀ mi náà bá roko bí n tí n bá ní lóko, èmi náà múnú ẹ̀ wá.
Kóró gbá lẹ́nu rẹ. Èló ni àwọn nǹkan tó ń kó wá fún mi? Èló gan ni gbogbo oko rẹ lápapọ̀ tí ìnílẹ̀ rà yín pa?
Ọ̀rọ̀ yìí àbí mi wá gbọ́, n ò fẹ́ gbọ́rọ̀ obìnrin kankan sétí. Àsìkò yìí kì í ṣàsìkò tí mo lè ronú obìnrin kankan nù gbèsè ayé mi. Bọ́dọ̀ yóò bá ṣe é ṣe mọ́, kó ní kálukú mọ́ lọ́nlọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Nítòótọ́.
N ó dà, n ò ṣọ̀rẹ́ mọ́.
Ká mọ̀ ṣe ọ̀rẹ́ mọ́.
À ṣọ̀rẹ́ mọ́.
Ká mọ̀ sọ̀rẹ́ mọ́. Èmi máa ní ibi léwu. Ah, Akínkúnlé, Akínkúnlé, wọ́n mọ̀ fún mi sórí ìdúró sì ń lọ. Ah, Akínkúnlé, yìí fi yí ọ wípé olówó ó ṣe ohun gbogbo tán.
Akínkúnlé, dákun, ṣé ìyàwó rẹ ni òun wá bá mi ní àbí bíi ti bò?
Aya mi bò ní irọ́ o, ọ̀rẹ́ mi lásán ni. Ṣebí mo ròyìn ọmọbìnrin kan fún yín nídàálẹ̀ tí mo lọ, abẹ́ ti gbàgbé ni ọmọbìnrin tí mò ń sọ ni.
Lóòótọ́ mọ̀ ni. Ṣé Bíléwùmí ni ọmọbìnrin ọ̀hún? Bíléwùmí ni. Mo sì bá ya rẹ ni.
Irọ́ o, bí n bá wa máa yà mí wá bá yín, n wa ti ní bùn yín gbọ́ tẹ́lẹ̀.
Kò burú.
Àrífín àrífín nù.
Bíléwùmí.
Ẹ káàbọ̀ ìyá wa.
Ǹlẹ́ ọkọ mi. Wò ó.
Akínkúnlé, mo rí o tí ń lọ́mọbìnrin tí ń fẹnu kan obìnrin létè, kódà mo kì kò dá lóhùn nítorí bóbìnrin kalẹ̀ kẹ̀dí rẹ̀.
Àgbà, ṣé ìbínú pé mo gbé yín dìde láti inú àgbàlá wá sí ààyè?
Ẹ mọ̀ bínú o, kò sí bínú kan.
Ẹ wò ó, ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín nípa òòṣà ìdílé wa.
Òòṣà ńlá ló ń dákọ̀ ọ̀hún. Òòṣà ńlá láàlú ògiri òkú alámúlámú bàtà kòkòdò tí rú mìnìmìnì. Abẹ́lẹ́kún sunkún ẹlẹ́kún sunkún láàróyè ìṣẹ̀jẹ̀ wúruwúru ní. Òòṣà ńlá wo èèyàn kan bá ṣe mọ̀nàmọ́ná sí ọ.
Ìyá àgbà, ṣé òòṣà náà lẹ wá sáré kì tó bá wọn?
Lámìlú.
Sọlágbára tó bá wọn ni.
Òòṣà àdílé wa ló ń wò ó bó ṣe wà ó, ẹnìkan bá fìyà jẹ ọ́ tó fi wọ̀ sí lọ ọ́ tó jẹ ọ́ lẹ́gbin tó kan kókó nínú rẹ̀ ọgbọ́ bó bá lọ ọ̀dọ̀ rẹ̀ tó lọ sọ fún pé lè fìyà jẹ mí, ọjẹ́ ńlẹ́gbin ọkàn kókó nínú mi, gbìjà mi. Tó o bá ti fún ní ti ń jẹ tó o fún dáadáa tínú rẹ̀ dùn, yọ sáré títí ẹsẹ̀ rẹ̀ ó tẹ̀rín. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ rẹ̀ ó tún máa kàn ń pàkọ́ ẹni tí ó gbà á lé ó múra. Òòṣà lòòṣà, gbogbo tó o bá béèrè lọ́wọ́ rẹ̀ pátá ni ó ṣe. Àtọkùnrin ilé wa, àtobìnrin ilé wa, àtọmọdé ilé wa, àtàgbà ilé wa, wọ́n ní yọ̀ǹda àti débẹ̀ o. Kán béèrè tí wọ́n fẹ́ bá ti lè fún lóúnjẹ rẹ̀ tó tẹ́ lọ́rùn dáadáa. Tí òun àti tó fi ń béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi.
Kò rárá o, kò sí nǹkan kan ìyá àgbà, mo kàn ní kí n béèrè náà ni. Lámìlú ọkùnrin ogun. Òòṣà Lámìlú o, Òòṣà Lámìlú o, Òòṣà Lámìlú o, nítorí Akínkúnlé mo ṣe wá o. Akínkúnlé ṣẹ̀ mí, ó sì dùn mí dénúdénú, ó dùn mí dọ́kàndọ́kàn, ó sì gbomijé lójú mi. Akínkúnlé ní pẹ́pẹ́sẹ̀ mi àtòun o, ọ̀rẹ́ lásán ni á, kò sí nǹkan mi lẹ́yìn ọ̀rẹ́. Òòṣà Lámìlú, mo fẹ́ kó wá kọjá lọ kó lọ bá mi bá Akínkúnlé mi kíbi tó bá wà, kó bá mi gbá tí fi ń sọmọ ọkùnrin, kó di obìnrin kákújọ mọ́ ọ̀sọ̀ rẹ lọ bá òun. Ó tẹ́ mi lọ́rùn bá òun o. Òòṣà Lámìlú, kó o tẹ́tí kó o gbọ́n tí mo wí o, bí mo ṣe fẹ́ kó o ṣe fún mi nù. Kó o náà dobìnrin, kó jẹ́ pé ọ̀rẹ́ òun náà láàmú ṣe títí láéláé. Kó rí bẹ́ẹ̀ ni o, Òòṣà Lámìlú.
Ẹ wo, orun gan ti fẹ́ máa kún olúwa rẹ̀. Ebi ní pa ẹ̀mí. Ẹ àti pé kí wàá ní í ṣe tó yìí o, òun náà sọ pé òun ò pẹ́ tó báyìí lórí ọmọbìnrin òun.
Ká tiẹ̀ rodò ká sùn kí làwọn lè ní òun. Mo ti ń wo mi ká níbi ìṣèmi ni èmi ò ti dàgbọ́n tèmi ò dalẹ̀ látọ̀ ìgbà tèmi ò pẹ́ tó bá wọn. Ewu lọ̀rọ̀ ìṣẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣé kò ládé òun ni.
Ọ̀rẹ́ wa ti ṣe é ṣe. Èmi náà wò pé wọ́n pẹ́.
Ó dà mọ́ ẹ́ ooo ẹkùn ẹkùn.
Ẹ wò, ọmọ mà bínú jáde máa ní.
Ọ sórí bó ṣe kọjá, ara ti fò èmi náà nítorí pé tí wọn náà ṣe fún ti pọ̀ jù, àní àárọ̀ débẹ̀.
Mo lè ṣe nǹkan kan fọmọ tó fi bínú jáde.
Kò ní dà fún ẹ o. Ó ṣe kí ni? Yé yé yé, ayé o, ìtìjú ńlá rẹ o.
Mo ṣe mọ̀dí tọ́mọ fi wọ́ ṣe ni, èmi kọ́ rò pé ọlá ń tọ́rẹ̀ wá ṣe fún ni, èmi ò mọ̀ pé ń wò wá pé kankan náà ni wá ni.
Nítorí o, tá a fi ṣẹ́ gan-an.
Kò tiẹ̀ yé mi náà, mo kàn gbìyànjú, mo gbìyànjú, kódà ọmọ òun tún sún mọ́ mi kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ó tún fara nà mí. Mo ní gbèsè báyìí kọ̀ náà ni ẹlẹ́ẹ̀kejì kọ̀.
Àfi kí lè dùn ó ṣàánú wa nínú ìlú yìí, ká máa dáwọ́ bojú ni o. Ọmọ yìí máa lọ ròyìn wá o, máa lọ ròyìn wá o.
Oníkálukú ni ó mọ bí ó ṣe mọ rìnrìn ara ẹ̀ torí pé èmi pé lọ́mọ ọkùnrin.
Ọ̀rẹ́ mi, mo ń dọ̀ lóhùn. Mo máa ń gbọ́ fìnnìfìnnì ọ̀rọ̀ kan ní àbáwá yìí.
Kí lo gbọ́?
Wọ́n mà lọ ti mú nǹkan Akínkúnlé, ṣé tòótọ́ ni ọ̀rẹ́ mi?
Èmi náà gbọ́. Ń tọ́ wá òun lórí.
Ń tó wá lórí.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi.
Ṣé kó máa bá a yí nìyí àbí bò ni?
Wàhálà tiẹ̀ ní kankan mi ń bẹ̀.
Akínkúnlé, sórí nǹkan tó ń wò lọ́wọ́ mi, wọ́n ní kì í bá a tì ní. Ìwọ ṣá ti lò bólógùn ti ní òlò gbà lọ́wọ́ mi.
O ṣeun, ṣeun.
Àti ẹ̀mọ́ ìdàbà ṣe gan-an wo náà la àti ìlò tán àti gbìyànjú gbogbo ẹ̀kọ́ náà ni.
Wo bí màmá Akínkúnlé mọ̀mọ́ jáde rẹ̀yìn mọ́ sórí tèmi múlé Ọlọ́run tí wọ́n bá ti gbẹ̀rí mi jẹ́ ọ́ rí i pé yóò ṣiṣẹ́ kọjá bó ti lérò. Kété tó bá ti lò tán báyìí, Jagunlabi kunta pé yóò yarí mọ́ ọ lọ́wọ́ ni ló bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ lójú pálí.
O ṣeun ọ̀rẹ́ mi, ó kú àgbálẹ̀ mi àní wára wá tì.
Àṣẹ mọ́kàárẹ̀ ọkàn, mọ́kàárẹ̀ ọkàn kí mo sọ, mọ́kàárẹ̀ ọkàn tó ti yọ.
Àmọ́ ń pọ̀rọ̀ olówó yìí mọ̀ sí ńlá ronú. Ó sì dá ọ lójú pé kinní yóò gbé túpẹ́ náà.
Ẹ dákun, ṣé ẹ máa pàfin ládùn bí àràn fún yín ni? Ṣé mo pàfin ládùn bí àràn fún yín ni? Àní kíní yóò ṣiṣẹ́ mọ́, kò bákan náà ló wà. Ẹ dákun, ẹ má wò mí ràn, ẹ má wò mí ràn.
Ẹ wo, lórí tàbí tá a gbé dé yìí, a ní láti fi nǹkan pamọ́ fúnra wa mọ́. Àmọ́ wọn tèmi nì, bóyá kó mọ bó ti ṣe wáyè tó rí ṣàlàyé gbogbo ìṣòro tí ń ṣe yìí fún ìyá wa, kí ìyá wa lè mọ̀ gbèsè tí wọ́n gbé lórí rẹ̀. Àbí bò ní ọ̀rẹ́ mi? Torí pé àwọn àgbà bọ̀, wọ́n ní bọ́mọdé bá peku, ìdá jẹ ni; bọ́mọdé bá pẹyẹ, ìdá jẹ ni. Àmọ́ bó bá pọ́n àrùn gidigba tí ń ṣe olórí ẹja lálẹ́ odò, ìgbé wá káwọn òbí rẹ̀ mọ́lé ni o. Torí náà ọ̀rọ̀ yìí ẹja fi tó ìyá wa létí o.
Sọ̀rí n tó ṣe báyìí ni pé jẹ́wọ́ ògùn yẹ fún ìyá wa kan lè bọ́ ti daṣọ ró ọ.
Àpótí bẹ̀rẹ̀ sẹ́gbàdá.
Ọ̀rẹ́ mi, bákan náà ló ṣe wá, bákan náà ló ṣe wá,
Ó kú fẹ́ rí i.
Bẹ́ẹ̀ni.
Ṣé ò sí?
Ìyá mi ó wà o. Mo ṣàkíyèsí láti bí ọjọ́ 3 sẹ́yìn, ara mi ò pé fúkẹ́.
Inú èwo nú àwọn ara rẹ̀?
Ìyá mi, nǹkan ọmọkùnrin mi ò ṣiṣẹ́ mọ́.
Akínkúnlé, dákun, bó o ló ṣe rìn, bó o ló ṣe ṣẹlẹ̀ gan, àti pàápàá obìnrin wo gan ló bá láṣepọ̀ gbẹ̀yìn?
Mi ò ń ṣe oníṣekúṣe ìyá mi, ẹ mọ̀ mí, bí n bá bóbìnrin kan ṣe ń wò sọ fún yín.
Ṣé kì í dẹ̀ ń ṣe wípé ìwọ àti ẹnìkan jọ ní gbólóhùn asọ̀?
Kò dájú, mi ò bá yẹn jà o, mi ò bá yẹn jà ìyá mi.
Ẹ̀ tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n ó ṣèbéèrè sí i, wọ́n wádìí rẹ̀. Wá wò mí, mọ́tòrí rẹ̀ kọ́ mọ́ jókòó bí kankan máa ronú o, mọ́ ronú o, mi yóò ná àtúnṣe ó sàmọ̀ ìyá tó o ní yóò ná sì má sọ fún ẹ̀dá Ọlọ́run kan.
Ẹ ṣeun. Wo bó bá dọjọ́ rọ̀, ó bá ń lọ sọ́dọ̀ yóò di
Àwọn àdìdé bẹ̀kẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ lẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ lẹ́ o.
Ẹ lẹ́ o.
Ẹ ẹ ẹ bílẹ̀ ẹ kí rí ẹ. Ẹ kú ìlú. Ẹ àwọn àgbà bọ̀, wọ́n ní ọ̀rọ̀ kò nílé ibi bá ní báyìí ibẹ̀ nìyẹn máa ti sọ. Ọ̀rọ̀ pọ̀ o. Kí ni mo sọ fún ẹ lára pé bó bá di bí ọjọ́ rọ̀ lábẹ́ igi tí bíléwú máa ń gbà kọjá pé a máa dóde.
Ọlọ́run rérú ọkàn wa ni, àti pé bá a ti ń rìn báyìí là ń kó ni.
Báwa báwa bíléwú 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 o, ẹ̀mí rẹ̀ mo pè ẹ́ bíléwú. Sórí bó ṣe ń wò mí yìí, mo ṣiṣẹ́ n kò ṣe mẹ̀lẹ́. Ṣé ó rápá mi torí tọ̀rọ̀tọ̀rọ̀ bí ẹ̀gẹ́ tó ti gbó yìí, iṣẹ́ ni mo fi ń ṣe. Bí n bá ṣiṣẹ́ báyìí, màá forí jágbó jágbó rẹ̀ káàkiri. N bá rówó tán báyìí, obìnrin rẹ̀ máa kó fún ọkọ̀, máa yọ fún mi pé gbà ó máa jẹun kó wá máa kú ó. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, kí ni mo ṣe náà ni bíléwú ohun mi kémi àti ẹ̀ báyìí ká má ṣe lọ́kọláya, ìyá ò ní jẹ́.
Bẹ́ẹ̀ni, tóun bá ti wá ń fọwọ́ lẹ́nu, kémi máa rún àwọn ilé mẹ́gbẹ́ ògiri lẹ́yìn bá wà nílé kí àwa wà ní ọwọ́ inú igbó ká mọ́.
Ọ̀rọ̀ pọ̀, àwọn lè kó tí igbó bí òròǹbó.
Pé wọn lẹ́yìn inú.
Táwọn tí igbó jáde.
Wo bí Bíléwù, gbogbo tí ń bọ̀ sọ mo fẹ́ kọ́ ọ gbọ́. Wo bí má wo ara o, kò ló lọ́ kò sí lára, ṣùgbọ́n ní kinní. Bẹ́ẹ̀ ni èmi ò lè parọ́, àti wípé ọ̀sán tó bá wá rí gbajúmọ̀ tí ò bọ̀, ẹyẹ orí igi lásán báyìí òní ọ̀sàjì.
Tá ń gbajúmọ̀ nú ẹ̀yin méjèèjì.
Ó rèé o.
Àwa rèé o.
Wọ́n mọ o, wọ́n mọ sóòrọ̀ mọ.
A tún wá wí tán fàìwì, ìwọ níwọ̀ la pàṣẹ. Wò mí látòrí orí mi dé kan ní ẹsẹ̀. Ṣé wò rí pé èmi ní owó ní ọwọ́, mo bá owó ńlé ni.
Ó yọ lára rẹ̀.
N ò nílò láti ṣiṣẹ́ kankan kí n tó náwó. Ó wá ní oní apàṣẹ. Sẹ́yìn mo fẹ́ jẹ ni.
Ẹni bá máa fẹ́ rú ẹ̀ yóò gbọ́dọ̀ nùwó lọ́wọ́. Owó ní bó bá tiẹ̀ bọ̀ láńlé, à máa ṣiṣẹ́ kún, à máa ṣiṣẹ́ kún.
Oríṣiríṣi ẹ̀gbin ni mò ń ta lé mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Irú rẹ̀ sí mi. Ẹ̀rù ò bà ọ́ o. Tí wọ́n bá ń tì ọ́ mọ́ tìra rẹ̀. Sọ lélẹ̀ tó pera rẹ̀ lọ́rọ̀ pọ̀ tí ń tì ọ́ síwájú. Tí wọ́n náà ń tira rẹ̀ yìí, ó jẹ́ sọ́ra rẹ̀. Sọ ara rẹ̀ o, kó mọ̀ bá kàbù.
Ẹ kí ló jẹ́ gan-an? Bíléwù àbí kí ló ń pè é? Àdáadáa bíléwù òfòwò, bíléwù àdánù wèrè wo ló ń pè é? Ṣé obìnrin ni wọ́n ni? Ó sì náà obìnrin gidi.
Báwa ìwọ fọwọ́ fọkùnrin, owó ọlọ́kùnrin tó wá kẹnu fẹ̀ sí ẹ, ìwọ wá ṣàfàkùnrin báyìí bí pẹ́pẹ́yẹ, kí ló ṣe ẹ? Ó ti gbogbo Akínkúnlé. Báwa ẹ̀ẹ́dọ̀gọ́ mọ̀, ò wá fún lówó, wàrà aṣọ fún, wàrà oúnjẹ fún, òun ló ń lò bẹ́ẹ̀ fọṣọ wo ló bá ṣe gbogbo rẹ̀ kí wá ló wálé ayé fún bílẹ̀ gbogbo bá lórí ọkọ ó dé olúwa yìí kọ́ lọ bẹ́ẹ̀ fóyẹ dànù bẹ́ẹ̀.
Wo bí lábẹ́bẹ́, ìwọ lọ ń wọ́ mi. Tó bá tiẹ̀ fẹ́ kẹnu ìfẹ́ síyàn, kì í ṣe kí nítorí bàkú àbàkù àbí ẹlẹ́dẹ̀ gan yìí ó wá ṣe mọ̀nàmọ́ná bí ẹrù sàárè olùsí wọn kẹnu sí wẹ̀wẹ̀ náà wá ń yára ilẹ̀ kẹwèrè tó ẹ kó sí di ọmọ tó gbé kọ́nu ló fi rò mí pé olówó èmi gán ti lówó nígbà mọ́ kọ́ wálé ayé.
Ó ti yé mi, ọ̀rọ̀ yín ti yé mi dáadáa. Ṣùgbọ́n ẹnu yín ti ń mú yìí, n ti ṣe fún yín, ara yín ní ti mú pàṣẹ tí fi nà yín, ara wọn ló wà.
Òun tá a fi lù wá, òun tá a náà máa fi lù ẹ́ wá.
Abẹ́ẹ̀rí wèrè, abẹ́ẹ̀rí fúnra wèrè bí fúnra ọ̀bọ olòsì.
Òun tá a náà máa fi lù ẹ́ wá.
wò gbẹgbẹnu Bẹ́ẹ̀nu sọ̀hún wèrè.
Eléyìí máa fi lù ẹ́.
Tó ìsìnkú ti ya wèrè padà báyìí torí ọ̀nà ó ti ya wèrè o. Ọmọ ń jẹ́ kí n rírì kúri o. Mo mọ àwọn èèyàn gidi làwọn ń fẹ́, àwọn yóò sogbo fúnra àwọn ló ń perú wa yìí, kí serú àwọn ọmọ wèrè tó ti dominu yìí.
Ọ̀rọ̀ pọ̀, èyí tí dominu tán dẹ́lò dànù.
Ṣé pé kò tí ì dọ̀yà nù gbá Ṣàngó tẹ̀dó ló sì
ọmọ yìí ó dẹ̀ pa máa tẹ̀sẹ̀ bọ̀.
Bóyá ká fagídí mú wèrè, ká wèrè mú kó lọ́nà òkú kánú pa ká fọ̀ ká ńlá ńlá.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyàyù àwẹ̀dẹ̀ kó tó wẹ̀rí ọmọ tuntun, gbogbo ohun tó ń ṣókùnkùn sí mi pátápátá mo fẹ́ rí. Òkùnkùn bírímù bírímù, kí ló dé tí gbogbo ẹ̀ dúdú báyìí? Ìyá mi o, omi o, ọ̀tá o, àgbá o, Ọ̀ṣun o, gbogbo ohun tó ṣókùnkùn yẹn jẹ́ kí n rí gbèrègede. Kí ló dé tí gbogbo ẹ̀ dúdú bírímù bírímù yìí? Omi o, ọ̀tá o, àgbá o, Ọ̀ṣun o, bẹ́jà bá sọ sómi ṣé là ń rálẹ̀ odò. Gbogbo ohun tó ṣókùnkùn pátápátá ẹ jẹ́ n rí pérégedé.
Dúdú ló mọ̀ rí, ò lè rí mi. Ọmọ rẹ ti lọ yàn níbi tọ́wọ́ rẹ̀ ò ti tágbọ̀n, ó sì ti gungi rékọjá ewé.
Ta ni ìwọ gan? Ta ni ìwọ tó ń sọ̀rọ̀ gan?
Ìyá lọ́mọ rí, ò lè rẹ́yẹ.
Irọ́ ló pa o, kò sí ohun tó fi nǹkan ọmọkùnrin ọmọ mi ṣe, yóò padà sípò.
Wò ó, àbákú la ṣe wúrẹ́, bọ́mọ rẹ ó sì bá kú nù.
Ó tanra rẹ, ó tanra rẹ, àbọ̀ wá bá lọ̀rọ̀ rẹ, kò sí ohun tó ṣe bẹ́ẹ̀ ni.
Àjọkẹ́, àmọ́ ń pọ̀rọ̀ ẹ lówó ìmọ̀ ńlá ronú. Ẹ lórí ọ̀rọ̀ Akínkúnlé náà ni kí láá ṣe sọ̀rọ̀ rẹ̀? Àbí bó lọmọkùnrin ó ṣe tó gọlọ̀ṣọ̀ gọlọ̀ṣọ̀ báwọn tí ò ní lè ṣe? Ẹ kí á bá nǹkan ṣe sọ̀rọ̀ rẹ̀, bó bá ṣáà jẹ́ pé ẹ̀gbọ́n rẹ̀ ni kò sáà ní mọ̀ wò kó kú, àbí bó ni?
Ó ta ń sọ̀rọ̀ báyìí. Ẹ ohun tójú rẹ̀ wá lórí hàn, ẹni bá sì wá wàkúwà dandan ni kó rí wọn rúri kúri, bó bá sì jẹ́gbọ́n mi náà ni ohun ojú rẹ̀ báyìí náà kó fara mọ́.
Àjọkẹ́, kí la gbé kílẹ̀ jù? Ó dáa ọ̀rẹ́ mi, ní tèmi fi àṣẹ rè, jẹ́ káwa méjèèjì ká lọ bá Bíléwù, ká bẹ́ẹ̀ kó tiẹ̀ dákun kó tó ọmọ ọlọ́mọ lẹ̀ kó dúró ráyè sáyé rẹ̀.
Ó sá máa sọ̀rọ̀ báyìí kó túlẹ̀ fún kínní kí n ti tiẹ̀ náà rẹ̀ gan, èmi ti tọ́ tó wá gbọ́ ọ̀rọ̀ lórí kankan kan. Ìwọ ló mọ, ìwọ ló mọ, èmi bó bá ní àlọ́ àlọ́ náà ni ní ìmọ̀ sóró rẹ.
Yéyé, omi tẹ́ ní bùwá rèé.
Yèyé, ẹ gbà lọ́wọ́ rẹ̀, àti wípé ojú ikọ̀ rẹ̀ lọ́wọ́.
Yèyé, yèyé, yèyé.
Ẹ dákun, abẹ́ẹ̀rí pò ní ìfẹ́ lọ jáì, gbogbo ẹ̀ sí àdákẹ́ rọ́rọ́ látòórọ̀. Ẹ mọ̀ wọlé lọ. Yèyé, ká máa wọlé lọ.
Yèyé, ẹ dákun, bó o láṣẹ wọlé lọ tẹ́yìn ń bẹ lórí ìrònú, a lè wọlé lọ o.
Yèyé, ẹ ṣàánú wa, ẹ mọ̀ pé tínú yín ọba ti dùn, inú tí a náà lè dùn.
Ẹ mọ̀ wọlé lọ. Yèyé ní á wọlé.
Ọmọ rẹ Ọ̀ṣunfúnkẹ́ ni mo wà lórí ọ̀rọ̀ ọmọ mi Akínkúnlé, mo ṣe tàn wá. N ò mẹ́ni tí ń bẹ nídìí ọ̀rọ̀ rẹ̀, mo sì ṣèwádìí, ṣe ni gbogbo ẹ̀ ṣókùnkùn birimu birimu. Mo wá fẹ́ kẹ́ ẹ bá mi tàn mọ́lẹ̀ sí i, kẹ́ ẹ gbà mí. Yeye ọmọ ní gbọmọ, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, ìwọ Ọ̀ṣun ni kò gbèmí Ọ̀ṣunfúnkẹ́.
Ọmọ rẹ ti rí wòsàn, ṣùgbọ́n pé ọmọ rẹ pé kó lọ bẹni tó ṣẹ̀ kó tó débẹ̀, èmi olóodò ti tẹ́lẹ̀ dé. Ṣùgbọ́n tó bá wá dé, bu omi Ọ̀ṣun kó fi bu ọṣẹ fún un kó fi wẹ̀.
Yèyé o, omi o, ọ̀tá o, àgbá o, Ọ̀ṣun o, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, ẹ ṣeun ìyá.
Ìyá mi, bó wà ní báyìí, ẹ ti rọ́nà àbáyọ?
Akínkúnlé, ó mọ kó kú o, ó kó òkú gidi gan ni. Dákun, ọmọbìnrin wo ló ń gba nǹkan lọ́wọ́ rẹ̀ tó mọ̀ pé ọ̀ ní fẹ́ rárá tó sì ń gba nǹkan lọ́wọ́ ẹ̀?
Èmi àti òjò sọ pé àfẹ́ra wa o, akànjọ ń wọlé wọ̀de lásán ni, ó sì máa ń fún mi ní nǹkan. Bẹ́mi náà bá tọ̀nà oko bí n bá ń bọ̀, mo máa ń mú nǹkan wá fún un. Ọ̀rẹ́ lásán là ń ṣe.
Wò mí, ọ̀rẹ́ wọléwọ̀de ni wọ́n kà kún, òun kà á kún gẹ́gẹ́ bí ọkọ tóun fẹ́ fẹ́ ni ọ́, torí rẹ̀ ló ṣe ń fún ọ ní nǹkan. Ìwọ kẹ̀dẹ̀ rẹ̀ ọ ní nǹkan kan sí pẹ̀lú rẹ̀, òun ló wà ń di ọ̀rọ̀ rẹ̀ o tí ò jẹ́ kọ́ ọmọkùnrin rẹ̀ kó gbérí. Wò mí o, sórí nǹkan tí ń bẹ ń bẹ ní ìsìn, Ọ̀ṣun ti sọ̀rọ̀, ó sì ti sọ ohun tí a ṣe. Ọ lọ lé rẹ̀, ọ lọ bẹ́ẹ̀ ni o, ọ lọ bẹ́ẹ̀ nílé rẹ̀. Bó bá kọ kó o dọ̀bálẹ̀ fún, kó o dọ̀ ọ́ fún, torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní ká dọ̀bálẹ̀ fún rárá, kò pé ká má ga o. Kọ́ ọ bẹ́ẹ̀, ó sì dá mi lójú gbangba gbangba wípé kọ́ ọ tó débẹ̀, Ọ̀ṣun ti lọ rèé tẹ́lẹ̀ bẹ̀dẹ̀ ọ. Gbogbo ohun tó o bá fi bẹ̀ pátápátá ni yóò gbọ́, yóò sì dáríjì ẹ̀, yóò tọ́nu rẹ̀.
Kí n máa lọ báyìí?
Ohun tó bá ti yá kan kì í pẹ́ mọ́, mọ́ ọ lọ. Wò mí, bó o bá wá dé, wọn ò sọ̀sẹ̀ kan fún ọ, ọ wà fi rẹ̀ kí ní báyìí lára rẹ̀ ó dà.
Ẹ dákun, mo dé tán. Bíléwù, dákun, ṣàánú mi jọ̀ọ́. Wo, mo fi ẹlẹ́dàá rẹ̀, mo fi bẹ̀ ọ́. Mo fi ẹlẹ́dàá ìyá rẹ̀ àti bàbá rẹ̀, mo fi bẹ̀ ọ́. Mo fi ẹlẹ́dùà tó dé mi rẹ̀, mo fi bẹ̀ ọ́. Dákun, ṣàánú mi. Kò sì mọ wá wò ó ọ̀rọ̀ yìí. Ọ̀bẹ bọ́mọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ nù ni. Ọ̀bẹ ti ṣe ní tí ó ṣe.
Ẹnu rẹ sọ̀hún. Ọbẹ̀ rẹ wo ló bọ́mọ lọ? Nígbà tí ìwọ lórí láyà tó yánu rẹ gbàgà lágbárí rẹ tó ní pápá sí ìwọ ò lè fẹ́ mi pé ọ̀rọ̀ obìnrin ò tiẹ̀ tí ì sí lọ́pọlọ rẹ báyìí. Jọ nítorí Ọlọ́run o, kí ló fẹ́ gan-an tí mi ò ní? Mo lówó, abẹ́yẹn ọ̀rẹ́ mi ń lówó, mo lówó, mo lọ́lá, mo tún rẹwà lóbìn, àbí wọn rẹwà tó ni? Wà lanu rẹ, ìwọ ọlọ́rọ̀ obìnrin ò sí lágbárí rẹ. Ọ̀rọ̀ kí ló tún wà lágbárí rẹ ò jẹ́ ń gbọ́ o.
Ẹ bá mi bẹ̀ ẹ bá mi bẹ̀.
Sóríire ò burú, ṣáyèrè ò fẹ́ bàjẹ́, abólórí bú ni ọ́ ni. Ṣé o mọ ya wèrè inú apọlọ kí n bọ́ bẹ́ta ni? Àyìnkan nǹkan ti ń sí ọ́.
Bíléwùmí, ó sì dákun bá ń dáríjì ọmọkùnrin yìí. Àtàárọ̀ ló ti dọ̀bálẹ̀ síbi tí ń bẹ̀ ọ́, dákun.
Dákun gbẹnu rẹ sọ̀hún, dọ̀bálẹ̀ ìṣe wà tó jẹ́ gbọ́rọ̀.
Wò ó, ó jọ lọ́rẹ́ mi Àyìnkẹ́, nítorí pé ọba ọ̀bẹ̀bẹ̀ ni mo ṣe fẹ́ rò ó ṣe fún ọ, ṣùgbọ́n o lórí àdéhùn kan ni.
Àdéhùn?
Bẹ́ẹ̀.
Ó yá, mo ṣe tán àti ṣe. Dákun, dákun.
Wò ó, àdéhùn òkùnkùn le. Àdéhùn ni pé kí ni ọmọkùnrin rẹ yìí, ọ̀dọ̀ tèmi nìkan ni ó ti mọ̀ ṣiṣẹ́.
Kí ni sí ọ? Ọ̀rẹ́ mi jẹ́ ń fi kún un. Sọ́ọ̀rí, àkókò tó bá ti nílò rẹ̀ nìkan ní kíkí ní òmò ṣiṣẹ́ o. Bó o bá ti nílò rẹ̀, dákun ọ̀rẹ́ mi, ń gbọ́dọ̀ rí ọkọ̀ fún o.
Ah, Àjọkẹ́, Àjọkẹ́ ò sì bẹ̀rù Elédùà. Bíléwù, Bíléwùmí, ò sì dákun. Rò tẹlẹ́dùà àwọn ọmọkùnrin yìí lára. A ní kó lè ò sá ó sá. A ní ó da tọwọ́ rẹ̀ lè ó da tọwọ́ rẹ̀. Dákun, kí la tó fẹ́ kó lè ò ṣe? Ó ti dáríjì ọmọkùnrin yìí.
Kí n ti tiẹ̀ gan, kí n ti tiẹ̀ ò sì fi lẹ̀.
Mo mú dá ọ lójú lẹ́yìn rẹ pé kíní ìbá ilẹ̀ padà sára mi, n ò tún wojú obìnrin kankan mọ́. Wò wá wò, gbogbo ohun tó bá fẹ́ nílé ayé rẹ pátápátá ni wọ́n mọ̀ ṣe fún mi. Dákun jọ̀ọ́, kódà kò sóbìnrin kankan tí ó wù mí mọ́ nínú gbogbo Olúwa yìí, ìwọ nìkan ni, kò sẹ́ni kankan mọ́. Bá ń dá kíní padà.
Bá ń dá kíní padà kí n lè fi
Ṣé kí n dá padà ló jọ lógún?
Òun ló jọ lójú tó mọ̀ síranù kí ilẹ̀.
Mo ti gbọ́, mo ti dájú ọ̀sá kò sì dìde.
Wọ́n ní okó sì dìde, kókó rí ibú dìde.
Wọ́n kúnlẹ̀ torí rẹ̀ ẹni tí ó mọ̀ bóyá yóò ṣe dáadáa ni.
Wọ́n ní okó rí ibú dìde. Á dáadáa.
Ó sì ń dé.